Information, sports and news, current affairs, latest latest music, we go play them for you. Carnival Radio now we be the best. Hey. Carnival Radio now we be the best. Hey. Carnival Radio, enjoyment unlimited.
The number one hit music station.
This is Carnival Radio.
All the hits.
Enjoyment unlimited.
Number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Oluwadami Larry Badmos with the Carnival Radio News Update. To begin the news this evening, the Nigerian Association of Resident Doctors has condemned the continuation exclusion of its members from receiving specialist allowance despite performing specialist function in various health institutions across the country. The association also strongly criticized the persistent casualization and poor remuneration of its members by the chief executive of tertiary hospitals. Dr. Osundare Tope, president of the association, raised this concern during a press conference where he read the communique issued as the conclusion of the May Ordinary General Meeting and Scientific Conference themed The Medical Profession, Policies, Politics and Future Prospects, held in Uyo. The communique was signed by the association president Osundare Tope, Secretary General Odunbanku Kazeem Oluwashola, and Public and Social Secretary Amobi Omoha. Meanwhile, the National Association of Nigerian Students, NANS, Southwest Zone D, has applauded President Bola Ahmed Tinubu for introducing a 45,000 naira monthly stipend for students enrolled in technical and vocational institutions nationwide, describing the initiative as bold and student-focused. NANS said it reflects the administration's strong commitment to inclusive and practical education tailored to Nigerian future needs. In a statement signed by the Zone D director, Comrade Omolewa Taiwo, the student body commended the federal government for recognizing the critical role of technical education and addressing youth unemployment and bringing the national skill gap. In the meantime, operatives of the National Drug Law Enforcement Agency, NDLEA, have uncovered and dismantled a syndicate that sponsors Hajj pilgrims who also serve as a courier of move cocaine to Saudi Arabia during the pilgrimage. Director Media and Advocacy, NDLEA Headquarters, Abuja, Femi Babafemi, who disclosed this in a statement on Sunday, said this followed the arrest of leaders of the cartel in Kano. On the foreign scene, Australia's Defense Minister Richard Marles has called on China to explain why it needs to have such an extraordinary military build-up. He said Beijing needs to provide greater transparency and reassurance as it is the fundamental issue for the region. Meanwhile, the Philippines Defense Minister Gilberto Teodoro Jr. has called China absolutely irresponsible and reckless in the action in the South China Sea. The minister had separately addressed reporters on the sideline of an Asia Defense Summit held in Singapore, China has yet to respond to either Malice or Theodore. In the interesting world of sport, the Super Eagles will fly out of Moscow tonight for their highly anticipated international friendly with Russia. Eric Chelle's side took part in the just concluded 2025 Unity Cup Interventional Tournament in London. They won the tournament after a 5-4 penalty shootout victory over Jamaica at the Gtech Community Stadium, Brentford, on Saturday. The players and their officials will fly to Russia via Morocco. Eric Chelle's side will face Russia at the Luzhniki Stadium, Moscow, on Friday. It will be the first ever meeting between both countries at the senior level. The Super Eagles are unbeaten in their last four games with three wins and one draw. And with that, we've come to the end of Carnival Radio News Update. You can download the Carnival Media app on Google Play Store and the iOS App Store. My name remains Oluwadamilare Badmus. Thank you for listening. Enjoy the rest of your day. Happy New Month. Ẹ kú rọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Carnival Radio. Olúwadámiláre Badmus lóníròyìn yín. Ẹgbẹ́ àwọn dókítà nílẹ̀ Nàìjíríà ti bẹnu àtẹ́ lu bí wọ́n ṣe yọ àwọn ọmọ ẹgbẹ́ wọn kan kúrò nínú àwọn tí wọ́n mọ̀ gba owó àjẹmọ́nú gẹ́gẹ́ bí alákòóso, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n ń ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí alákòóso ní púpọ̀ nínú àwọn ilé ìwòsàn kákàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ ọ̀hún ló túbọ̀ bẹnu àtẹ́ lu bí wọ́n ṣe fi àwọn ọmọ ẹgbẹ́ wọn ṣiṣẹ́ láì fi àṣẹ kankan fún wọn àti bí wọ́n ṣe ń san owó kékeré tí wọ́n ń san fún wọn láti pàṣẹ àwọn alákòóso ilé ìwòsàn gíga. Ọ̀rọ̀ olórí ẹgbẹ́ ọ̀hún, Dókítà Ọ̀ṣúndáre Tọ́pẹ́, ló sọ̀rọ̀ yìí níbi ìpàdé oníròyìn tó wáyé tí ó sì ń tọ́ka sí àbájáde ìpàdé àwọn alága gbogbogbò tó wáyé pẹ̀lú àkòrí ìtẹ̀síwájú nípa iṣẹ́ dókítà, ẹ̀tọ́ àti àǹfààní ọjọ́ ọ̀la, eléyìí tó wáyé ní ìlú Uyo. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìwọ̀ oòrùn South West Zone D ti gbé òṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún bí ó ti ṣe àgbékalẹ̀ 45,000 náírà lóṣooṣù fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kẹ́kọ̀ọ́ iṣẹ́ ọwọ́ jákèjádò ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè yìí. Ó ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí ó mú àwọn akẹ́kọ̀ọ́ túbọ̀ gbájúmọ́ ẹ̀kọ́ wọn. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ó ti hàn pé ìṣàkóso yìí ti ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀ka ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́ eléyìí Tí ọjọ́ ọ̀la Nàìjíríà nílò. Nínú àtẹ̀jáde tí adarí ẹgbẹ́ ọ̀hún ẹ̀ka ti Zone D, Comrade Ọmọlẹ́wà Taiwo buwọ́lù, àwọn akẹ́kọ̀ọ́ gbé òṣùbà káre fún ìjọba àpapọ̀ fún mímọ pàtàkì iṣẹ́ ọwọ́ eléyìí tí yóò mú àìríṣẹ́ṣe dínkù fún àwọn ọ̀dọ́, eléyìí tí ó túnbọ̀ mú ọgbọ́n àtinúdá jáde. Àjọ tó ń gbógun ti lílo àti gbígbé ògbógi olóró, ìyẹn àjọ NDLEA, ti ṣàwárí ẹgbẹ́ kan tó ṣagbátẹrù àwọn ènìyàn kan lọ sí ilẹ̀ mímọ́ Mọ́kà látàrí gbígbé àwọn oògùn olóró wọ ìlú Saudi lásìkò iṣẹ́ Hajj. Adarí ìròyìn àti ìkéde olú àjọ NDLEA tó wà nílùú Àbújá, Fẹ́mi Babáfẹ́mi, ló sísọ lójú ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tí ó fi léde lónìí. Ó sì jẹ́ kí ó di mímọ̀ pé àwọn ti bá ọwọ́ ti bá àwọn olórí ẹgbẹ́ ọ̀hún nílùú Kánò. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ tòní. Olúwadámiláre Badmus ló ti ń ròyìn. Ẹ lè gbọ́ wá lórí ẹ̀rọ ayélujára www.carnivalmedia.ng tàbí kẹ́ ẹ dáńlóòdù áàpù ìkànnì yìí lórí Google Play Store tàbí iOS App Store yín. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wá, kẹ́ ẹ ní àṣálẹ́ eléyìí tó dára.